A kí wa kú ojúmọ́. Òní tí ṣe ọjọ́bọ̀, ọjọ́ 23 oṣù kẹta nínú ọdún 2023. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa láti wà níbí lónìí àti láti gbọ́ ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, a ó rí àánú Ọlọ́run gbà.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ó Bàbá aláàánú, a gbé orúkọ rẹ ga fún oore ọ̀fẹ́ tá a rí láti jẹ́ alààyè lónìí. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí mọ́ bá wa sọ̀rọ̀.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó nítumọ̀ nínú ayé wa. Kí ògo kí ó jẹ́ tiẹ̀ torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
À ń kà láti inú ìwé Deuteronomy orí ìkẹta, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní.
Nígbà náà ni àwa padà, a sì lọ sókè ní ọ̀nà Báṣánì. Ógù ọba Báṣánì sì jáde sí wa, òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ fún ìjà ní Edrei. Olúwa sì wí fún mi pé, má ṣe bẹ̀rù rẹ̀, nítorí pé èmi ti fi òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ àti ilẹ̀ rẹ̀ lé ọ lọ́wọ́. Ìwọ ó sì ṣe bí ìwọ ti ṣe sí Síhónì ọba ọmọ Ámórì tí ń gbé Heṣboni. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run wa fi Ógù ọba Báṣánì àti gbogbo àwọn ènìyàn rẹ̀ lé wa lọ́wọ́ pẹ̀lú. Àwa sì kọlù ú títí kò sì kù ẹnìkan sílẹ̀ fún un. Àwa kó gbogbo ìlú rẹ̀ ní ìgbà náà, kò sí ìlú kan tí àwa kò gbà lọ́wọ́ wọn. 60 ìlú, gbogbo ẹkùn Argobu, ilẹ̀ ọba Ógù ní Báṣánì. Gbogbo ìlú wọ̀nyí ni a mọ odi gíga sí pẹ̀lú ibodè àti ìdábùú ẹ̀kún, láìka ọ̀pọ̀lọpọ̀ ìlú aláìlódi. Àwa sì run wọ́n pátápátá bí àwa ti ń ṣe Síhónì ọba Heṣboni, ní rírun àwọn ọkùnrin, obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ pátápátá ní ìlú náà gbogbo. Ṣùgbọ́n gbogbo ohun ọ̀sìn àti ìkógun ìlú wọn ni àwa kó ní ìkógun fún ara wa. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lónìí à ń wo àkòrí tó sọ pé ìṣẹ́gun jẹ́ ti Ọlọ́run. Ìṣẹ́gun jẹ́ ti Ọlọ́run. Ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì sí ilẹ̀ ìlérí kún fún ọ̀pọ̀lọpọ̀ ogun láti ọ̀pọ̀ orílẹ̀-èdè nínú bí wọ́n ti ń lọ sí ilẹ̀ Kénáánì. Àmọ́ ṣá, Ọlọ́run wà pẹ̀lú wọn, ó sì ṣe ìlérí pé òun yóò máa ṣẹ́gun fún wọn ní ọ̀nà gbogbo. Olúwa fi àwọn orílẹ̀-èdè náà, àwọn ọba wọn àti ilẹ̀ wọn lé àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe ìlérí. Kíyèsí pé nínú ibi tí a kà lónìí, àwọn ìlú náà jẹ́ 60 ní iye. Wọ́n ní odi gíga àti ibodè ohun ìdábùú irin. Ó dàbí pé iṣẹ́ tí kò lè ṣeé ṣe ni, ṣùgbọ́n Ọlọ́run alágbára tí kò lè yí padà mú kí ó ṣeé ṣe fún wọn láti ṣẹ́gun gbogbo orílẹ̀-èdè náà nípa agbára rẹ̀ tó borí gbogbo agbára. A ó rí ibi tí a kà lónìí, a fi hàn wá pé ní ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ ìlérí, wọ́n dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ogun, ìdààmú, wàhálà àti ìpèníjà ní ọ̀nà wọn. Eléyìí tí Ọlọ́run sì ṣe ìlérí fún wọn pé ohun gbogbo tó bá dojúkọ wọ́n gẹ́gẹ́ bí ìpèníjà, òun Ọlọ́run òun ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ fún wọn, òun ó sì ṣẹ́gun rẹ̀. A ó rí i pé níbí yìí àwọn ọ̀nà tí wọ́n fẹ́ gbà lọ yìí tí ìbànújẹ́, ìdábùú, wàhálà, ìdíwọ́ wà, Ọlọ́run sì ṣẹ́gun rẹ̀ fún wọn. Ẹ̀yin Ọlọ́run, bí Ọlọ́run ṣe ń ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì, ó lè ṣe bẹ́ẹ̀ fún èmi àti ìwọ náà lónìí. Ẹ ó rí kí tiẹ̀ ní àwọn ìdààmú tàbí wàhálà tá a rí nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ ìlérí.
Ìkọlù ó wà lára àwọn ohun tí wọ́n dojúkọ, ìdíwọ́ àti ìdènà. Sátánì gan mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì ń lọ sílẹ̀ ìlérí, so ó gbé àwọn orílẹ̀-èdè yìí dìde láti dí wọn lọ́nà kó má bàa lọ sí ilẹ̀ ìlérí. Pé Ọlọ́run ṣe ìlérí fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ kò túmọ̀ sí wípé kò ní sí àwọn ìdíwọ́ àti ìdènà lọ́nà. Ṣùgbọ́n tí a bá gbẹ́kẹ̀ wa lé Ọlọ́run, ó dájú pé bó ṣe ṣẹ́gun fún àwọn ọmọ Ísírẹ́lì Yóò ṣẹ́gun fáwa náà.
Ṣáà tí ẹ̀rí kan tàbí méjì lára àwọn orílẹ̀-èdè tó dojúkọ àwọn ọmọ Ísírẹ́lì lójú ọ̀nà wọn bí?
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀ gan. Gẹ́gẹ́ bí a ṣe kà á lánàá, a rí ọba Ishboni tó dojúkọ wọn. Bó tiẹ̀ jẹ́ pé Mósè kò fẹ́ bá a jà, ó fẹ́ jẹ́ kí wọ́n fi kùlùkùn kálàáfíà lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ó gbógun dìde sí wọn. Ibi tí a kà lónìí náà, a rí i pé ìlú Ìwó gbé ogun dìde sí wọn.
Bí 60 ìlú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dìde ogun sí àwọn ọmọ Ísírẹ́lì.
Wọ́n pọ̀ gidi gan, síbẹ̀ Ọlọ́run ṣẹ́gun fún wọn.
Ará, lónìí ìrìn àjò wa lè kún fún ìdààmú àti wàhálà, ó lè kún fún ìdojúkọ lórí ọmọ, lórí ọkọ, níbi iṣẹ́, àti jẹun ó di ọ̀ràn fún ẹlòmíì. Ọmọ iléèwé kàwé tán, kò rí iṣẹ́ ṣe. Ìrìn àjò lè kún fún ìdààmú àti wàhálà. Ohun tí mo fẹ́ kó o mọ̀ ni pé o nílò Jésù Kristi fún ìmúṣẹ ìlérí Ọlọ́run nínú ayé rẹ. Ìṣẹ́gun tó o fẹ́ yẹn, ìṣẹ́gun tí mo fẹ́ yẹn, ọ̀dọ̀ Jésù Kristi nìkan ni a ti lè rí. Bí a bá tẹ̀síwájú, a gbọ́dọ̀ mọ̀ dájú pé Ọlọ́run wà pẹ̀lú wa níbikíbi. Ó ṣeé ṣe kó dàbí pé kò sí ìmọ́lẹ̀, ó ṣeé ṣe kó dàbí pé kò sí ìrètí. Ẹ̀yìn Ọlọ́run, Ọlọ́run wà fún ọ. Ò ń gbàdúrà láàárọ̀, ò ń gbàdúrà lọ́sàn-án, ò ń gbàdúrà lálẹ́, ní ìgbàgbọ́ pé ìṣẹ́gun rẹ ọwọ́ Ọlọ́run ló wà. Ó ní ìgbàlà kò tí ìwọ̀ oòrùn tàbí ìlà oòrùn wá bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Onísáàmù náà tiẹ̀ sọ pé èmi ó gbé ojú mi sórí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Bí o ti ń jáde lọ lónìí, o fẹ́ ìrànlọ́wọ́, o fẹ́ ìgbéga, bóyá o tiẹ̀ fẹ́ lọ dojúkọ ìdánwò kan ni, gbà kí o sì mọ̀ dájú pé ìṣẹ́gun rẹ ọwọ́ Jésù Kristi ló wà. Bí o ti ń lọ lónìí, má ṣiyèméjì. Mósè ó dojúkọ ogun ayé rẹ̀, ogun iwájú rẹ̀. Ísírẹ́lì dojúkọ ogun iwájú rẹ̀, wọ́n sì ṣẹ́gun. Kí ni ìpèníjà rẹ? Ìwọ náà, ayé ń pè ọ́ lágàn lónìí. Ká tó parí ọdún yìí, wàá bí ọmọ tiẹ̀. Wọ́n lò ó níṣẹ́, wàá gba lẹ́tà iṣẹ́. O fẹ́ rìnrìn àjò sílùú òyìnbó, wàá gba físà ayọ̀. Ẹ jẹ́ ká gbọ̀n yìí pé ìfarahàn Ọlọ́run nínú ìrìn àjò wa, nínú ayé wa, ó ní ó mú ìṣẹ́gun tó dájú dání. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a mọ̀ pé ìwọ ló fún wa ní Jésù Kristi láti jẹ́ olùṣẹ́gun àti atọ́nà wa. A fi ìrìn àjò alẹ́ ọlọ́wọ́, a gbàgbé ọ lónìí àti ní oṣù yìí. Ọlọ́run aláàánú, mú wa ká ṣẹ́gun nínú ìrìn àjò wa o. Fún wa ní orí ọ̀fẹ́ tó dájú, sì máa ràn wá lọ́wọ́. Gbogbo ìgbésẹ̀ wa lórúkọ Jésù jẹ́ ó là láti ọ̀dọ̀ rẹ wá, torí Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, à ń rọ̀ ọ́ láti pín ọ̀rọ̀ ìyànjú yìí káàkiri àwọn fọ́nrán wa tí a ní. Bí o ti ń ṣe léyìí, Ọlọ́run á mí sí fún ọ, á sì ṣàánú fún ọ. Gbọ́ àsọtẹ́lẹ̀ tòní, bó o ṣe ń lọ, ohunkóhun ní rere kò ní tà sínú ayé rẹ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún ọ.